This is the house of the community leader that has been killed this morning by the Fulani herdsmen. Please, we are seeking for government intervention.
ALF Yorùbá TV.
Ibi tá a bára wa lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́jọ́ títì ní rèé, kẹlẹ́dùmarè kó tètè wá yọ wá kúrò nínú làásìgbò tá a kó sí i ní. Àyànfẹ́ ń padà bọ̀ láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán tí mo fi wọlé kó tó di àkókò ọ̀hún. Ẹja wo kókó tí ń bẹ nínú ìròyìn. Àwọn agbébọn ti gba ìlú tán ní ìpínlẹ̀ Taraba ò, làwọn aráàlú bá fi gbé bọnu lẹ́yìn tí wọ́n ṣekú pa ogunlọ́gọ̀ ọmọlẹ́yìn Kristi tó tún dáná sun ilé ìjọsìn àti ilé ìgbé ní ìpínlẹ̀ ọ̀hún. Aṣọ ológun náà wọ̀ lójú pópó, àwọn ò mọ̀ pé àwọn agbébọn ni. Wọ́n ti jí ènìyàn 15 gbé láàrin wa ò, wọ́n sì ṣekú pa ènìyàn kan. Àwọn arìnrìn-àjò tí orí kó yọ nínú ìkọlù àwọn agbébọn ní ìpínlẹ̀ Benue wọn ṣe àlàyé ọ̀rọ̀ ọ̀hún. Ọgbọ́n láti ṣe èrú nínú èsì ìdìbò ní Tinubu àti Akpabio ni wọ́n dá pẹ̀lú bí wọn kò ṣe tí ì buwọ́ lu àbá lílo ìmọ̀ ẹ̀rọ ìgbàlódé fèsì ìdìbò. Ọ̀bàyéjẹ́ ni Akpabio ń ṣe pẹ̀lú. El-Rufai ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Èmi ò tí ì kúrò lórí ọ̀rọ̀ yìí o. Kí ọmọ mi tó jẹ́ dókítà kó lè ṣètọ́jú àwọn tó bá farapa nínú ìwọ́de tá à ń ṣe lọ́wọ́ yìí ló jẹ́ kí n mọ́ dání o. Rotimi Amaechi ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí lásìkò tó ń ṣe ìwọ́de láti tako àbá wípé wọn ò fẹ́ gba lílo ìmọ̀ ẹ̀rọ ìgbàlódé wọlé fésì ìdìbò wọn. Wọ́n tún ti ń padà bọ̀ wá sí ìpínlẹ̀ Kwara o. Ẹ̀yin ọlọ́pàá, ẹ gbáradì. Àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ ní ìpínlẹ̀ Kwara fi gbé ta o. Wọ́n ní àwọn agbébọn ti ń pète ogun láti ṣe ìkọlù tuntun míì sápá bòmíì ní ìpínlẹ̀ Kwara. Òjò tó rọ̀ tí ò dá òun lọ́rọ̀ àwọn agbébọn ní orílẹ̀-èdè Nàìjíríà o. Èdùmàrè ló mọ iye èèyàn tí ó pa, kédùmàrè kó máa ká wáyẹ ni o. Níṣẹ́ náà tó ti ṣe ìkọlù ní ìpínlẹ̀ Zamfara, wọ́n jí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn gbé, wọ́n sì tún ṣekú pa ènìyàn kan. Akúbí ojú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀tí láǹfààní àti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti yà lárọ̀tọ̀ tá a sì dáńtọ́ látàrí ìròyìn ajá balẹ̀ tí Èdùmàrè fi rọ̀ wá lọ́rùn, tó sì fi jíǹkí wa wípé ká máa mọ wá sójú mọ́ màwòrán àti etí ìgbẹ́ ìtẹ́jọ́ olólùfẹ́ wa yóò máa ju wa ṣe gbogbo àti gbogbo àsìkò. Àyànfẹ́ Elédùmarè ló kọ tèmi jẹ́ tí ò yí padà. Kókó olóròyìn lẹ ti gbọ́ yìí, ẹ̀kúnrẹ́rẹ́ ẹnu rẹ̀ ló kù táàmù sísọ lójú eegun rẹ̀. Àwọn agbébọn ti gba ìlú tán ní ìpínlẹ̀ Taraba, làwọn aráàlú bá fi gbé bọnu lẹ́yìn tí wọ́n ṣekú pa ogunlọ́gọ̀ àwọn ọmọlẹ́yìn Kristi, wọ́n tó dáná sun ilé àti ilé ìjọsìn. Àwọn ọmọlẹ́yìn Kristi tí wọ́n jẹ́ ẹ̀yà Tiv ní agbègbè tó pè ní Chanchaji ní ìjọba ìbílẹ̀ Takum tí ń ṣe ìpínlẹ̀ Taraba, òun náà ti fi gbé bọnu báyìí látàrí ìkọlùkọgbà àwọn Fúlàní oníṣẹ́ láabi agbébọn tó ń ṣe sáwọn ènìyàn wọn ní àwọn agbègbè ní agbègbè tó pè ní Chanchaji yìí ní ìjọba ìbílẹ̀ Takum. Gẹ́gẹ́ bí àlàyé tí ẹni tó jẹ́ alàgbà nínú ẹgbẹ́ Northern Christians Religious Leaders Assembly ní ìpínlẹ̀ Taraba, eyín Reverend Dr. Micha Philip, ètò ṣe fáwọn oníròyìn, ó sọ dímọ̀ wípé láti ìbẹ̀rẹ̀ ọdún yìí tí ń ṣe January oṣù kínní títí di àkókò yìí oṣù kejì, ó ní láàrin ọjọ́ 33 níṣe ni àwọn ti ṣe bẹ́ẹ̀ sin òkú ọmọlẹ́yìn Kristi ètò nǹkan wọn kò dín ní 192, 102 nínú ìlú ọ̀hún. Nígbà tó sì ní ọ̀pọ̀lọpọ̀ gbà làwọn ti kọ lẹ́tà ìta gbangba sáwọn tí ọ̀rọ̀ kàn ní ìpínlẹ̀ Taraba láti tètè wá báwọn mójútó ìkọlùkọgbà àwọn oníṣẹ́ láabi ọ̀hún. Wọ́n ní ṣùgbọ́n ibi pẹlẹbẹ báyìí ó ní àdá ń fi lélẹ̀ o láti gbà tí ìṣẹ̀lẹ̀ náà tó ti ń ṣẹlẹ̀. Wọ́n ní òǹkà àwọn ilé ìjọsìn tó ń bẹ ní inú ìlú ọ̀hún ó ní kò dín ní 36, 36. Wọ́n ní ṣùgbọ́n lásìkò yìí méjì péré ló kù, torí pé wọ́n ti dáná sun gbogbo àwọn ilé ìjọsìn ọ̀hún, tọ́pọ̀lọpọ̀ àwọn olùgbénú ìlú tó sì ti di aláìnílé lórí, tó ń kálukú ti fòókè rajà, tó ti bẹ́ẹ̀ sẹ́wọ̀n sọ̀rọ̀ sàsálà fún ẹ̀mí wọn. Ọlọ́wọ́ bọ́tìnì wò fún wa ní fọ́nrán rẹ̀ ètò ń ṣe ẹ̀rí máa jẹ́ mìíṣó lórí ìròyìn tá a gbé jáde yìí nípa ìkọlùkọ́gbà àwọn oníṣẹ́ láabi agbébọn tó ń ṣe sí àwọn ọmọlẹ́yìn Kristi ní apá ibẹ̀ ní ìpínlẹ̀ Taraba.
As you can see, people are running for their lives. This is the situation right now. Live in Chanchanji at Mbeji community right now. We seek assistance from whoever may concern.
Alpha. This is the house of the community leader that has been killed this morning by the Fulani herdsmen. Please, we are seeking for government intervention whom it may concern. The house of the community leader that has been killed today, earlier today.
Ẹ káàbọ̀ padà. Ọwọ́ wájú ní ìròyìn wa ló ń tẹ̀ sí báyìí o. Aṣọ ológun náà wọ̀ lójú pópó, àwọn ò mọ̀ pé àwọn agbébọn ni wọ́n ń ṣe o. Wọ́n ti jí ènìyàn 15 gbé láàrin wa, wọ́n sì ṣekú pa ènìyàn kan ní ìpínlẹ̀ Benue. Àwọn tí orí kó yọ lásìkò táwọn oníṣẹ́ láabi ṣe ìkọlù sáwọn arìnrìn-àjò náà ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Gẹ́gẹ́ bá ṣe ń sọ di mímọ̀ fún ikọ̀ oníròyìn ALF Yorùbá TV, wọ́n sọ dímọ̀, wọ́n jẹ́ kó yé ni wípé níṣe ni ọkọ̀ náà ló gbéra láti ìjọba ìbílẹ̀ Òjú ní ìpínlẹ̀ Benue, tó sì ń lọ sí Adó Èkìtì ní ìpínlẹ̀ Èkìtì. Èyí ní ọjọ́ Àìkú, ọjọ́ 8 oṣù kejì ọdún tá a wà yìí, ètí wọ́n sì ní àlẹ́ wípé arákùnrin tó pe orúkọ rẹ̀ ní Gbẹ̀ngà Peter, ẹni ọdún 35, òun ló wa ọkọ̀ náà nígbà tí wọ́n sì dé agbègbè tó pè ní Adó Ọ̀pọ̀gà ní òpópónà Òjù sí Adó Èkìtì yìí ní nǹkan dédé aago 7:30 alẹ́ ọ̀nà ní àwọn oníṣẹ́ láabi ọ̀hún náà ṣe ìkọlù sí ọkọ̀ náà, ètò kó èrò 23 tó kó sí inú nínú tí wọ́n sì ní àwọn rò páwọn ológun ilẹ̀ yìí ni, àfi bá ṣe bẹ̀rẹ̀ sí ní yìnbọn ní kólekóle níbi tá ti jẹ́ ènìyàn 15 gbé, ètí wọ́n sì ṣekú pa ẹnìkan láàrin àwọn ènìyàn ọ̀hún tó pe orúkọ tiẹ̀ ní Ìdíkù Meshach, ẹni ọdún 42, nígbà tó sì ní awakọ̀ àtàwọn mẹ́jọ míì òun ni wọ́n jàjàbọ́ kúrò lákàtà wọn oníṣẹ́ láabi agbébọn ọ̀hún, kó tó di pé wọ́n lọ fi ọ̀rọ̀ náà tó àwọn ọlọ́pàá létí ní agbègbè náà. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Benue, wọn láwọn ti jí gìrì lórí ọ̀rọ̀ wọn o láti ṣe àwárí àwọn ènìyàn tí wọ́n jí gbé wọ inú igbó lọ. Bẹ́ẹ̀ náà sì ti palẹ̀ òkú arákùnrin Ìdíkù, ẹni ọdún 22 kan ṣekú pọ̀ ọ̀hún, wọ́n ti palẹ̀ rẹ̀ mọ́ lọ sílé ìgbókùpamọ́sí. Ọgbọ́n láti ṣe èrú nínú èsì ìdìbò ó ní Tinubu àti Akpabio ni wọ́n dá pẹ̀lú bí wọ́n ṣe ti buwọ́ lu àbá lílo ìmọ̀ ẹ̀rọ ìgbàlódé fèsì ìdìbò. Ọ̀bàyéjẹ́ ni wọ́n ń ṣe pẹ̀lú. El-Rufai ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Ẹni tó jẹ́ gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Kaduna àti ìkan nínú ẹgbẹ́ òṣèlú ADC, Nasiru El-Rufai náà lè tàkùrọ̀sọ pẹ̀lú rẹ̀ lórí ìwọ́de tó ń ṣẹlẹ̀ láti àná òde yìí tí ń ṣe ọjọ́ 9 inú oṣù kejì ọdún tá a wà yìí, ètò tó ń tẹ̀síwájú lẹ́nìí ọjọ́ 10 inú oṣù kejì ọdún tá a wà yìí, lórí wípé àwọn ọmọlé ìgbìmọ̀ asòfin, pàtàkì jùlọ Senate President Godswill Akpabio, kò fẹ́ buwọ́lu àbá ọ̀hún láti tẹ̀síwájú nínú lílo ìmọ̀ ẹ̀rọ ìgbàlódé fún èsì ìdìbò. Nígbà tí ó mọ̀ ṣe àlàyé, ó sọ dímọ̀ wípé àsìkò tí wọ́n lè rí èrú ṣe òun náà ni tí wọ́n bá ń ṣe bẹ́ẹ̀ ka èsì ìdìbò, torí pé kò ṣeé ṣe fún wọn láti ṣèrú lásìkò tán bá dìbò lọ́wọ́. Ó ní ṣùgbọ́n kábàá lè rí èrú náà ṣe àti màgòmágó wọn ló jẹ́ kí wọ́n máa pètèpèrò láti da lílo ìmọ̀ ẹ̀rọ ìgbàlódé fèsì ìdìbò láti dànù. Nígbà tí ó sì mọ́júwe Akpabio wípé ènìyàn burúkú ni, òun sì ni wọ́n fẹ́ máa lò láti ba ìjọba àwarawa jẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọlọ́wọ́ bọ́tìnì wa ẹ fún afọ́nrán rẹ̀ kó ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé.
That is where the real rigging takes place. Rigging doesn't take place in the polling unit. It is in the collation centers. And this provision, which has been passed by the House of Representatives, but sadly being frustrated by the Senate, would have improved the quality of our elections. But we all know why the ruling party and the sitting government doesn't want that, because they know they can't win the elections. And the only way they have a fighting chance is to be able to manipulate the results after people have voted. So I would have joined them because let's be clear, it is not the Senate here that's the problem. Akpabio, who is a scumbag by every definition, is the problem. And Akpabio is nothing but Asiwaju's lapdog. That's what's going on. And the senators will have to come together and protest and prevent that from happening when they reconvene.
Ẹ káàbọ̀ padà. Mi ti kúrò lórí ọ̀rọ̀ yìí. Kí ọmọ mi tó jẹ́ dókítà kó lè tọ́jú àwọn tó bá farapa nínú ìwọ́de tá à ń ṣe yìí ló jẹ́ kí n mú dání nínú ìwọ́de wa. Rotimi Amaechi òun ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí.
Ẹni tó jẹ́ gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Rivers, tó sì jẹ́ mínísítà tẹ́lẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà àti ìkan nínú ẹgbẹ́ òṣèlú ADC, Rotimi Amaechi, ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí lásìkò tó ń ṣe ìwọ́de tako àbá wípé kán da ìmọ̀ lílo ìmọ̀ ẹ̀rọ ìgbàlódé fésì ìdìbò kán dànù, ètò wáyé lẹ́nìí ní Àbújá tí ṣolúlu orílẹ̀-èdè Nàìjíríà. Ibẹ̀ ní Rotimi Amaechi ló ti ń ṣe àlàyé wípé ọmọ òun tó jẹ́ àkọ́bí òun, ó wà pẹ̀lú àwọn táwọn jọ ń ṣe ìwọ́de lọ́wọ́lọ́wọ́, ó sì jẹ́ dókítà, ìyún onímọ̀ ìṣègùn òyìnbó, láti lè tọ́jú ẹni tó bá fi ara pa lásìkò tí ìwọ́de yìí tó bá ń lọ lọ́wọ́. Ó ní èyí fi hàn wípé àwọn tó ń sọ̀rọ̀ wípé àwọn olóṣèlú wọn kì í kó àwọn ọmọ wọn jáde tó bá ti di ká ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn. Ó ní sàn ti ní níta gbangba gbangba báyìí pé nǹkan gbogbo wa ní ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, kò sì yẹ kó yọ ẹnikẹ́ni sílẹ̀ lágbọn òṣèlú. Ọlọ́wọ́ dán wa ẹ̀ tún gbé wa débẹ̀.
That I believe that there should be more Nigerians out here now. I had always told them that when there is a protest, all of us should come out. There were those who say that we the politicians want protest, and our children are overseas.
What are we saying?
Yes, my first son.
What are we saying?
I brought him to join the protest as my first son. He's a medical doctor. His job is, if there is injury, to treat the injured ones. If they want him to protest, we are here. But we need to mobilize more than this. We need to mobilize much, much more than this.
Ẹ káàbọ̀ padà. Ó di ìpínlẹ̀ Kwara báyìí. Wọ́n tún ti ń padà bọ̀ wá sí ìpínlẹ̀ Kwara o. Ẹ̀yin ọlọ́pàá, ẹ gbáradì kẹ́ ẹ múra lẹ́dẹ̀ wọ́n. Àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ ní ìpínlẹ̀ Kwara fi gbé ta o wípé àwọn agbésùmọ̀mí, wọ́n tún ti ń pètèpèrò láti ṣèkọlù ńlá míì sáwọn agbègbè míì ní ìpínlẹ̀ Kwara. Àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, ó ní wọ́n kọ lẹ́tà ìta gbangba kan sí ẹni tó jẹ́ kọmíṣánná ọlọ́pàá ní ìpínlẹ̀ Kwara, èyí tí JS Adams tó jẹ́ State Director of Security, Kwara Command, tó ṣe bẹ́ẹ̀ tó buwọ́lù. Ibẹ̀ ló ṣe náà làwí pé àwọn tí ń wú gbọ́, bẹ́ẹ̀ làwọn sì ti ń rí orí pa wípé àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí tó jẹ́ ti Mámúdá, wọ́n ti ń pète ogun láti ṣe ìkọlù sí agbègbè tó pè ní Gbàbẹ̀ ní agbègbè Iguanara, ìjọba ìbílẹ̀ Baruten tí ń ṣe ìpínlẹ̀ Kwara. Ẹ̀rẹ̀ tí wípé ní ọjọ́ 4 nínú oṣù kejì ọdún tá a wọ̀ yìí, ó ní ìròyìn jáde wípé àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí, wọ́n ṣe ìkọlù sí agbègbè tó pè ní Woro ní ìjọba ìbílẹ̀ Káyàmá, níbi tó ti ṣekú pa ogunlọ́gọ̀ àwọn ènìyàn tó súnmọ́ 200. Fún ìdí èyí, àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ wa ní àwọn tí tètè fi igbe bọnu báyìí o, káwọn ẹ̀ṣọ́ aláàbò, ọlọ́pàá àtàwọn tó kù, kí wọ́n tètè gbáradì fáwọn oníṣẹ́ láabi ọ̀hún, kírú ìkọlù kọgbà ti ọjọ́ 4 nínú oṣù kejì kó má bàa tún padà wáyé ní ìpínlẹ̀ Kwara. Fún ìdí èyí, a gbọ́dọ̀ ya ikọ̀ ojú ni alákànfin sọrí. Lẹ́tà ìta gbangba ọ̀hún ló ti dá ìbẹ̀rù bójó kalẹ̀ sọ́kàn àyà àwọn olùgbé ìpínlẹ̀ Kwara, pàtàkì jùlọ àwọn tí wọ́n wà ní ìgbèríko ní ìpínlẹ̀ ọ̀hún, léyìí tí ó mú ìbẹ̀rù wá sọ́kàn àyà wọn. Òjò tó ń rọ̀ tí ò dá ọlọ́rọ̀ àwọn agbébọn ní orílẹ̀-èdè Nàìjíríà. Èdùmàrè ló mọyì èèyàn tí yóò pa. Kédùmàrè kó má jẹ́ kí òjò láabi kó rọ̀ lórí wa o. Àwọn agbébọn ọ̀hún náà tún ṣe ìkọlù ní ìjọba ìbílẹ̀ Zurmi, níbi tá ti ṣekú pa àgbàlagbà nù ìlú kan, tá sì tún jí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn gbé ní ìpínlẹ̀ Zamfara. Arákùnrin tí wọ́n pe orúkọ rẹ̀ ní Lawali Musa, ó ní wọ́n ṣe ikú pa ní abúlé tó pè ní Múríkì ní ìjọba ìbílẹ̀ Zurmi tí ń ṣe ìpínlẹ̀ Zamfara. Ẹni tájúwe rẹ̀ gẹ́gẹ́ bí onímọ̀ nípa ìlera ní inú ìlú ọ̀hún, èyí tí wọ́n ṣe ikú pa lálẹ́ àná tí ṣe ọjọ́ 9 oṣù kejì ọdún tá a wọ̀ yìí, lásìkò tó bẹ̀rẹ̀ sí ní yìnbọn ní kólekóle. Ibẹ̀ náà tó ti jí ogunlọ́gọ̀ àwọn ènìyàn tí wọ́n ti jí wọn gbé. Wọ́n ti sọ inú ẹbí arákùnrin ọ̀hún sí inú ìbànújẹ́ àtàwọn ènìyàn tó jí gbé ní ìpínlẹ̀ Zamfara. Kílídùmarè kó tètè bá wa dáwọ́ iṣẹ́ láabi táwọn oníṣẹ́ láabi náà tá ń ṣe, kó bá wa dáwọ́ rẹ̀ dúró lórílẹ̀‐èdè Nàìjíríà ni o. Èmi máa ṣe bẹ́ẹ̀ fi èyí ṣe ìlọ fún ti àkókò yìí. Ó ní ẹṣẹ ọlọ́pàá ẹṣẹ ìtẹ̀ bá wa jẹ́ epo àìbínú títí di ìgbà tátùjọ máa pàdé lórí ìkànnì ALF Yorùbá TV. Ire àtayọ̀ kàbìtì láàjọ tó fi máa pàdé. Àbúrò ní ṣe wá láṣẹ lọ́wọ́ Elédùmarè. Ó dàbọ̀.
This is the situation we find ourselves. People are displaced. Churches burnt to ashes.
All our churches are
All churches around both Baji, Batura, Beref, and Bayongo community have been completely razed down by bandits. The Fulani herdsmen. This is what
No any intervention from government.
Any intervention. We are appealing to whom it may concern. This is our situation, please. We need assistance. This is the situation.
ALF Yorùbá TV.